Ẹ̀yin èèyàn, ìjọba nílò láti tètè gbégbèsè kíákíá kọ́rọ̀ ó tó di woro sí woro. Now, ẹ̀yin ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ wo àwọn ọ̀dọ́, ẹ wo àwọn èèyàn. Wọ́n dá ọkọ̀ àwọn ológun dúró, wọ́n ní kò ní lọ. Ẹ wàá máa gbọ́ tí wọ́n ń pariwo kan, màá hàn mú tún fídíò yẹn sì tẹ́ gbọ́ gbogbo nǹkan tó transpire mẹ́yẹn o. Wọ́n ń pariwo pé àwọn èèyàn wà nínú igbó, wọ́n ń pariwo pé wọ́n ti jí àwọn èèyàn gbé sínú igbó, wọ́n gba ₦20 million. After àgbà tí wọ́n gba ₦20 million tán, ìyẹn nípínlẹ̀ Kwara ni o, wọ́n kọ̀ láti fa àwọn èèyàn yìí lẹ̀. Wọ́n tún ní ká tún lọ mú another 20 million míì wá. Ṣe rí i pé ẹ wo bí wọ́n ṣe kojú àwọn ológun náà, wọ́n dí gbogbo ọ̀nà. Ṣe rí i pé, ẹ rí i pé mi ń béèrè question kan pé ṣé ìjọba dẹ̀ ń bẹ ń Kwara? Ṣé bí gómìnà ń bẹ ń Kwara bí kò sí gómìnà ni? Ṣé bọ́ ní primary assignment ìjọba, any serious government, is to secure lives and property, to protect the lives of citizens. Now, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ń Kwara nsìn. Now, ṣáwọn people yìí la fẹ́ bú ni àbáwọn ológun la fẹ́ bú? Because èmi ò kàn tí ẹ̀ kò yé mi. Ẹ̀yin èèyàn, ẹ máa fi comment yín sábẹ́ fídíò yìí. Ìpínlẹ̀ Kwara lélẹ̀ ti ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀, ó ti kọjá pé à ń jókòó sílé àbí ó jókòó pé a sọ̀rọ̀ mọ́. Àwọn èèyàn aráàlú wọn yarí pátápátá, wọ́n dojúkọ àwọn àmì. Ẹ jẹ́ àwọn mútu fídíò yẹn ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ gan.
We won't go anywhere.
You go spoil am. You go spoil am. You go spoil am motor. You go spoil am.
Hello?
Ní ẹni rí pa.
Hello. Ẹ rà wá. Ẹ sà. Ìyá wà lẹ́lẹ́yìn ni o. Àwọn tó ń gbé láti jẹ́ wọn tí gbé wọn kalẹ̀ lẹ̀ wà lójú ọ̀nà. Wọn ní kí gbogbo àwọn ọ̀dọ́, àwọn olóyè náà wà bẹ́ẹ̀ wá block ojú ọ̀nà Federal Road.
Àwa bẹ̀ gbogbo ẹ̀yin àgbáyé, à ń pè ìjọba, wọn àti ìdá wa, wọn àdá wa lóhùn. Àwọn èèyàn wa ti gbé wọn bí oṣù 2 ń sìn. A ti san 20 million, wọn tún ní ká gbé 20 million míì wá. Ní ìjẹta báyìí, àwọn ọmọ wa ẹ̀jẹ̀rin, àwọn ọmọ wa méjì àrí wọn báyìí nínú gbótà bòròró, bóyá wọ́n pa bí àrí wọn láti jẹta, láti jẹrin láti wá wọn báyìí. Ó ti tó. Gbogbo ìgbà náà wọ́n ń gbèyàn lẹ́lẹ́yìn bí owó là ń san wọ́n dẹ̀ ẹlẹ́yìn ìsanlú ìsìn. Ó ti sú wa o. Abẹ́ ìjọba, kẹ́ wá bá wa dá sí i, kẹ́ wá gbà wá ní o, kẹ́ wá gbà wá ní o. Ó ti sú wa o.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ̀ ní gbogbo ojú ẹ̀ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ní ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kàn tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Oògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ní.
Ìyẹn high blood pressure.
Hypertension, oògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá àwọn.
Orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọ̀fà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mummy wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyí? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mummy, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.